Àwọn amòòkùnṣèkà ẹ̀dá sọná sí ilé Sunday Igboho ní ìlú Ìbàdàn ní àyà ọjọ́ Ìṣẹ́gun Tuesday tí ń ṣe ọjọ́ 26 oṣù kínní ọdún 2021 léyìí tá a wà nínú rẹ̀ yìí. Òun náà ni àwọn ìkà ẹ̀dá kan lọ sọná sí ilé ògbónágbòǹgbò ọmọlẹ̀ Yorùbá eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sunday Igboho, lẹ́ni tí ilé rẹ̀ eléyìí tí wọ́n kọ́ná lù ọ̀hún léyìí tó wà ní agbègbè Sókà ní ìlú Ìbàdàn. Bó tilẹ̀ jẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, àmọ́ nǹkan bàjẹ́ kọjá àlà. Sunday Igboho nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní ilé rẹ̀ kejì eléyìí tó wà nílùú Ìbàdàn, Sunday Igboho ní wípé òun ò tí ì lè fìdí ẹ̀ múlẹ̀ àwọn ẹ̀dá gan-an tí wọ́n jẹ́ abàmì èèyàn léyìí tí wọ́n ru ìwà láabi ọ̀hún.
Sọ ohun tí mo sọ yìí rí bí ó ṣe bẹ́ẹ̀. Ẹni bá ní kó má ṣe mẹ́ lára kòtòkòtò náà sùn kò kú ikú pa wọ́n. Gbọ́n mi lẹ́ẹ̀kan sí àdàbí àbí wọn o, àdàbí àbèrè, àdàbí àbí wọn o, àdàbí àbèrè. Ohun tó gbà lọ́wọ́ wọn tó fi fẹ́ pa ẹ́, Sunday Igboho ò ṣe pa kọ́ padà. Sunday Igboho, bá mi sọ fún wọn eléyìí ní ohun tó ń ṣe ó jẹ́ kájọ ṣe ni, ó jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kájọ ṣe ni. Sunday Igboho máa fura, gbogbo ẹ tó wáyé kó ló máa ráyé wá o, gbogbo ẹ tó wáyé kó ní máa ráyé ṣe. Ìgbàlá ní ẹnì kò láyé, ìgbà tí lóde òrì gbà ló, torí gbogbo ẹ tó wáyé kó ló máa ráyé wá o, gbogbo ẹ tó wáyé kó ló máa ráyé ṣe. Gbogbo ẹ tó bá dẹ̀ ráyé wá, ọ̀tọ̀ pọ̀ fún ó lékè wọn. Ojú onílékè omi òsínbàtà sì máa lékè odò, ó lékè wọn. Ìgbòho ó dolúgbà rẹ bá fún mọ́ bá dórígi ìmọ̀ ń gbà rẹ ni o, tọ́sí bá dàbá dín ní odò ìmọ̀ ń gbà rẹ ni. Sunday Igboho nílùú Ìbàdàn yìí kí àtọ̀kárí ayé kọjá orígun mẹ́rin ìlú Ìbàdàn yìí ó jù wọ́n lọ. Elédùmarè bó ṣe làṣọwọ́ kémi náà làṣọwọ́ o, orí èmi náà kó jà fún mi o, torí ẹni ọlá ni kì í ṣẹni àbínú sí. Ọ̀tá gbálẹ̀ àrìngbálẹ̀ bàbá ń bẹ láàrin àwọn ọ̀tá òde òwò òde òsùn àwa àtẹ́júmọ́ asẹ́bílẹ̀ ajárojú ìpọ́njà gbọ́dọ̀ tóbi. Sunday Igboho ò ní jẹ́wọ̀, ayé ò ní fún ẹlẹ́wọ̀ jẹ wọn lọ́dá lọ sùn ní rẹ̀ njọ́ kìíní àná tí ayé dojúrú. Ìtumọ̀ ṣẹ́ tó ṣe tó ló fẹ́ jà fún orílẹ̀-èdè Yorùbá máa sọ túmọ̀ ẹ̀fọ́ lónìí. Ifá kan ló bí wálé ayé ẹ bìrì pé báwo ifá náà ṣe rí. Níjọ́ kìíní àná ayé dojúrú, ayé òtùbà, ayé òtúnṣe mọ́. Nígbà táyé dojúrú, táyé òtùbà tí òtúnṣe mọ́, wọ́n kúrò alẹ́ wọn rúbọ, wọ́n ní tajú ògbẹ́bọ láàrin àwọn ẹyẹ. Ikú lòun lòun ó gbẹ́bọ lóde ọ̀run, ó lòun ó gbẹ́bọ yìí, ikú gbẹ́bọ ó gbé lọ sọ́dọ̀ Elédùmarè ọba mi òkè kí bá Elédùmarè kó ṣẹ. Nígbà tí ikú gbẹ́bọ lọ sóde ọ̀run, Elédùmarè gba ẹbọ, ẹbọ fún ẹbọ dà, ó jagun ó ṣẹ́gun. Ìgbà tí gúnugún wá ń bọ̀ lóde ọ̀run, àwọn ọ̀tá àwọn elénìní abínú ẹni, àwọn ẹyẹ ẹgbẹ́ rẹ̀ wọ́n wá kóra wọn jọ, wọ́n wá rán iná sí ẹyẹgún. Ń pé egún gbọ́dọ̀ dúró ilẹ̀ ayé mọ́ o, tàfi kó jóná ni. Ibi tí igun ti ń bọ̀ lóde ọ̀run, wọ́n sì rán iná sí igun nìyẹn. Ibi tí igun ti fojú kọ iná, ibi tí igun ti ní kò ń yẹ ìyẹ́ yíyẹ tó máa yẹ ṣe níná múgún lórí ló bá pa lórí. Ẹyẹlé wá ṣe títí ẹ̀ ó ṣe mímọ́, ó wá fò kiri òde ọ̀run. Àdàbà ṣe títí ẹ̀ ó ṣe mímọ́, ó fò kiri òde ọ̀run. Ìkìsí, ọ̀dàlẹ̀, èké, ọ̀tẹ̀, ìwà lára ni ò jẹ́ kéèdìyẹ tá à ń parí lẹ́nu kó lè fò lójú ọ̀run mọ́ o. Torí ẹdìyẹ tá à ń jẹ, ẹdìyẹ tá à wá ń jẹ lónìí, ẹyẹ lòun náà láyé ìgbà kan ó máa ń fò kiri ni. Nígbà tẹ́dìyẹ dalẹ̀ gbogbo ẹyẹ ẹgbẹ́ rẹ̀ ni gbogbo ẹyẹ fi kọ́ lẹ́ni ilẹ̀. Sunday Igboho bó ṣe kọ iye lẹ́ tó fi kọ́ ní ẹ̀dọ́ arílẹ̀.
Tẹ́ẹ̀dì yẹ ò lè fò lójú ọ̀run mọ́. Gbogbo ẹni tó porí ẹ̀ níbi tó ń lépa rẹ, wọ́n á kọ̀ wọ́n láyé. Ẹ̀yin èèyàn mẹ́ta kẹ́ bá ṣàṣẹ. Sunday Igboho, ohun tí eku así ṣe, ohun tí eku así ṣe tí gbogbo eku fi kọ eku así lé eku, torí òórùn eku así ni àwọn tó bínú rẹ̀ ayá kọ̀ wọ́n lẹ̀. Ohun tí ìka àmùdù èèrà tó ṣe láwùjọ èèrà tí gbogbo èèrà fi kọ́lẹ̀, torí òórùn ìka àmùdù ni o, ayá kọ̀ wọ́n lẹ̀. Sunday Igboho, tẹ́ẹ̀dì ẹ bá pamọ́ ní máa kọ̀ dábàá rẹ lẹ̀ ni àwọn ọ̀tá rẹ ayá kọ̀ wọ́n lẹ̀. Jésù Kristi Olúwo wa, àríbẹ̀ ó ṣe bẹ́ẹ̀.
Orúkọ mi ni Olúwamúyìwá Ayọ̀délé, aka Balo Roberts, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Build Point Contractor Company. À ń bá ní ralẹ̀.
Ààrẹ Barrister Ọládọ̀tun Hasan, olórí ọ̀dọ́ àgbáyé fún ìgbìmọ̀ ọ̀dọ́ Yorùbá lápapọ̀, tá mọ̀ sí Yorùbá Council of Youth Worldwide. A wá sí ìlú Ìbàdàn la wà lénìí láti wá fi ìdùnnú wa hàn sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ẹni tó dúró nídúró akíkanjú fún gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Gẹ́gẹ́ bí olórí ọ̀dọ́, iṣẹ́ takuntakun báyìí gbogbo wa ní ó jọ kàn, torí pé ohun tó bá dé bá abọ́yadé, gbogbo ọlọ́ya ló ń ṣe. Òun ni gbogbo wa ṣe àtúnyáyá láti wá fi ìkẹ́ àti ìgẹ̀ láti dúpẹ́ fún Chief Sunday Adéyẹmọ Ìgbòho pé ókè ó kúṣẹ́ takuntakun, jìnnìjìnnì ẹ̀ gan ó jẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjìrè mọ̀ pé àti ẹ̀ṣẹ̀ lè dáàbò bo ara wa, nítorí pé wọ́n máa ń sọ pé èèyàn kò sí bí ìlú ṣe lè wà tó ní lólórí. Gbogbo wa gbọ́dọ̀ gbárùkù ti ara wa ní àsìkò tá a wà yìí. So òun ló dín fún pé wíwá wa lónìí láti sọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe ìwà burúkú nílẹ̀ Yorùbá lónìí, ó jẹ́ wá lógún pé this is gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò tẹ́ wa lọ́rùn àtọ̀ rárá, àtọ̀ kò tẹ́ wa lọ́rùn, kò tẹ́ wa lọ́rùn àtọ̀.
Kí ni ìmọ̀ràn tí ẹ ní lè sọ fún ìjọba nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí?
Láti lè sọ fún ìjọba pé iṣẹ́ ń bẹ fún wọn ni, because ìjọba wa ni, a lè fọwọ́ àbùkù sọ fún wọn pé kọ́ gbé káyà wọn kọ́ máa lọ. Ṣùgbọ́n àwa náà la wá ní, àwa ní a yàn ìjọba sípò, àwa náà la máa sọ ohun tá a bá fẹ́ fún ìjọba láti ṣe fún wa. So nǹkan tá a sọ fún ìjọba ni pé kíjọba ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn aráàlú lórí tó nǹkan tó bá ti jọ mọ́ ààbò, kó má rò pé ìfagagbága ni à ń ṣe. Kò sí ọ̀rọ̀ ìyànjẹ náà, ọ̀rọ̀ tó wà nílẹ̀ ìjú pé ọ̀rọ̀ ààbò tó kan gbogbo wa, tó kan nílé, tó kan lẹ́mù, òun ni gbogbo wa jókòó tí lè ní péke, because tá a bá ní ààbò, òun ló máa jẹ́ kí ètò ọrọ̀ ajé wa kó múnádóko, òun ló máa jẹ́ kí ìgbé àlàáfíà wa gan fúnra wa ká lè sùn pẹ̀lú dọ́kàndọ́kàn pẹ̀lú àlàáfíà. So gbogbo ohun tá à ń sọ lè ní ó ṣe pàtàkì gan pé ká wo ibi tí bàtà ti ń ta wá lẹ́sẹ̀, àwọn ta ni ọ̀bàyéjẹ́ tí wọ́n ń ṣe iṣẹ́ ọṣẹ́ yìí. Kò ṣe pé Yorùbá ò bá ìran Haúsá jà, á bá gbogbo ìran Fúlàní jà. À ń sọ pé àwọn Ọ̀bàyéjẹ́, àwọn ọ̀pànìyàn, àwọn jàǹdùkú tá a mọ̀ sí Boko Haram tí wọ́n wá wọ aṣọ pé Fúlàní làwọn, tó wá ń lo orúkọ Fúlàní yẹn tó fi ń ṣe ọṣẹ́ burúkú, là ń sọ pé ìjọba ò gbọ́dọ̀ máa fààyè gbà nǹkan báyìí. Gbogbo wa nílẹ̀ káàárọ̀ òjìrè la jí gìrì pé iṣẹ́ yìí, àgbà sọ fún àwọn ọlọ́pàá náà pé iṣẹ́ àjùmọ̀ṣe ni, àti Nigerian Army àti ọlọ́pàá àti gbogbo gbogbo gbọ́dọ̀ máa jọ jókòó máa sọ̀rọ̀ security ni, torí gbogbo wa ló jọ kàn nísìn. Ó dàbí pé tógun bá ja gbogbo wa nílùú láti ta, báwo la ṣe fẹ́ yanjú ẹ̀? Ìlú àwọn aráàlú náà máa join Nigerian Army láti lè kojú ìjà. So ẹ jẹ́ ká rí ìjà àwọn tá à ń bá pò yìí pé kò ń ṣèjà abẹ́lé tiwa nìkan, bí ó ṣe ń pé ìjà gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, nítorí nílẹ̀ Yorùbá lè ní Yorùbá ló fàyè gba Ìgbò, ló fàyè gba Haúsá, ló fàyè gba gbogbo èdè ẹlẹ́yà àti fún títí kan àwọn ẹ̀yà mìíràn. Yorùbá ló fàyè gba gbogbo wọn. A lè wá fàyè gbà wọ́n kó wá rí wa ní rí amúnisìn, kó máa mú wa sìn nílẹ̀ bàbá wa. Òun la ṣe sọ pé ohun tá a bá fẹ́ yanjú, kárìn kápọ̀ yẹ ló ń yẹ ni. Ẹ jẹ́ gbogbo wa jọ fi ojú ṣùnùkù wọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Gbogbo àwọn gómìnà wa náà tí wọ́n ṣe ìpàdé ní àná, wọn ò lè ṣerú ìpàdé yẹn láìsí àwa tí à ń ṣojú fún àwọn èèyàn wa tàbí àwọn tí ìṣẹ̀lẹ̀ burúkú ti ṣẹlẹ̀ sí. Ẹ lè máa fárí lẹ́yìn olórí àwọn tẹ́ bá ṣèpàdé nítorí pé fún wọn ní notice. Ìyẹn kọ́ ni kókó, bí ó ṣe pé báwo ni ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ṣe máa dẹ́kun. Kò ń ṣèní ni àwọn Miyetti Allah ti ń fún wa ní assurance láti bí ọdún mélòó kan sẹ́yìn pa àwọn máa máa wá wọn jáde, àwọn máa máa wá wọn jáde, títí dèní àìtírí kankan nu wọn tí ìjọba ti gbé lọ sílé ẹjọ́. So ìyẹn ló ń kan wá lóminú pé a gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ní kíákíá.
Ní wípé n tó ṣẹlẹ̀ lónìí, I like ẹ̀, I like n tó ṣẹlẹ̀ lónìí, torí tí Chief Igboho ń jà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá ni wọ́n ń jà fún. Kì í jẹ́ pé jà tí wọ́n nìkan wọ́n ń jà fún. Wọ́n ń gbéyàn lọ́tùn, wọ́n ń gbéyàn lósì, ìyẹn ti pọ̀ jù. Gbogbo tí wọ́n ń jà fún ló yẹ kí gbogbo àtobìnrin àtọkùnrin ọmọ ilẹ̀ Yorùbá kí wọ́n bá wa dá sí i, kí wọ́n bá ní tì wọ́n lẹ́yìn, ká bọ́ lọ́wọ́ àwọn Fúlàní tí ń jíyàn gbé. Ilé wọn tí wọ́n lọ dáná sun yóò ní kí solution, kí solution. Sáà nìkan ni gbogbo ilẹ̀ Yorùbá ló yẹ wọ́n dáná sun, kì í ṣe ilé wọn nìkan ló yẹ wọ́n dá sun lónìí. Adẹ̀lẹ́kì tí wọ́n ṣe tí wọ́n ń jà fún gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Àmọ́ tí mo ní sọ fún wọn ni pé wọ́n ṣe o, Ọlọ́run máa kún wọn ní apá, kí wọ́n má kẹ̀rẹ̀wẹ̀sì, wọ́n dẹ̀ má wo ti àwọn tí wọn ò dá sí, kí wọ́n bá wa jà lọ bẹ́ẹ̀, kí wọ́n ní sùúrù, kí wọ́n ní sùúrù, kí wọ́n má jẹ́ kí wàhálà ṣẹlẹ̀.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ ni pé a gbọ́ ní àti òru wípé wọ́n ń jó ilé aláyé olóyè Chief Sunday Igboho. So kò dẹ̀ tẹ́ wa lọ́rùn torí pé kò ń ṣe àwa nìkan ni wọ́n ń jà fún, gbogbo ọmọ Yorùbá náà ń jà fún pátápátá, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní sọ fún ṣe fún ẹ sọ fún ìjọba?
Àmọ̀ràn tá a sọ fún ìjọba ni pé ó yẹ kán kún wọn lọ́wọ́ ni, kò yẹ kí ìjọba dàgùn ńlá. A ṣáà mọ̀ nǹkan tí gómìnà Ondo State Akérédolú, a mọ̀ nǹkan tó ṣe pẹ̀lú nǹkan tí àwọn Fúlàní ń ṣe, kò tẹ́ lọ́rùn, kò dẹ̀ support àwọn Fúlàní yẹn, kò support wọn. Ká ní irú Ondo State ní nǹkan tó ṣẹlẹ̀ yìí ti ṣẹlẹ̀ ni, ó máa tẹ́ gómìnà wọn lọ́rùn ni, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Okay, kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní sọ fún Chief Sunday Igboho?
Àmọ̀ràn tá a máa sọ fún bàbá wa náà ni wípé olóyè Sunday Igboho ni pé kán fọwọ́ wọ́nú, kán má dẹ̀ kó rẹ̀wẹ̀sì, kán má jẹ́ kó sú àwọn, torí ẹni tí ò mọwọ́ tí ò mẹsẹ̀ nípa tó ń ṣẹlẹ̀ yìí, kọ́nà má yẹ kó rà ń bẹ̀, torí wọ́n fẹ́ dógun sílẹ̀ ni àti wàhálà wọ́n fẹ́ dá sílẹ̀ ni. So a fẹ́ rọ bàbá, kán jọ̀, kán ní sùúrù, kán má bínú, kán má bínú, kán ní sùúrù, kán fọwọ́ wọ́nú, torí àwọn èèyàn ń jà fún wọn, àwọn èèyàn wà lẹ́yìn wọn o, àwọn èèyàn wà lẹ́yìn wọn gan-an ni, àtọmọdé àtàgbà àti gbogbo àwa tá a jóbìnrin gan ládùúgbò, gbogbo wa la wà lẹ́yìn wọn.
Ó yà wá lẹ́nu bá ṣe gbọ́ náà nìyẹn. A dẹ̀ débẹ̀ ìgbà tá a dẹ̀ rí, a rí pé lóòótọ́ nìkan yẹn ṣẹlẹ̀, because gbogbo nǹkan tá à ń gbọ́ tẹ́lẹ̀ ni pé bóyá iná ìjọba ló ṣe nǹkan kankan bọ̀. Gbà tá a rí bẹ́ẹ̀, a rí pé kò ṣe iná ìjọba, pé àwọn Fúlàní ló ṣiṣẹ́ yẹn. Àfi kọ́ ló bá wa lọ́rẹ̀ mi bàbá yìí kó kẹ́mi ogun fún wa o, torí ìjà aráàlú náà ló ń jà fún wa o, ìjà mẹ̀kúnnù náà ló ń bá wa jà o. Kọ́ lọ́n kó ṣàánú wa o, kó jẹ́ kẹ́mi ẹ̀ ogun fún wa o.
Okay ma. Ṣé kó stop nǹkan tó ń ṣe ni àbí kó continue?
Kán mọ́ stop o, kán gbà wá lọ́wọ́ gbogbo àwọn Fúlàní tí wọ́n ń pa wá lẹ́yọ kọ̀ọ̀kan tán o. Ẹ jọ̀ọ́ o, kán mọ́ stop o.
Káwọn ìjọba bá wa fún wọn support ni o, kò ṣe pé kí wọ́n bá wa kí wọ́n wá dojú ìjà kọ wọn o, kó bá wa fún wọn support ni.
Ẹ jọ̀ọ́, ẹ ní pé àwọn bíi Fúlàní ló ṣe òru lọ wá ní?
Báwọn ará àdúgbò ṣe sọ fún wa nígbà tá a débẹ̀ nìyẹn pé kò ń ṣe Yorùbá ni wọ́n sọ, pé àwọn Fúlàní ló wá ṣiṣẹ́.
Ọkọ̀ jí wá lóru àbí?
Òru ni wọ́n dárúkọ, wọ́n ní bíi 3 o'clock lóru náà wá, àwọn èèyàn dẹ̀ rí wọn.
Orúkọ mi ni Olúwamúyìwá Ayọ̀délé, aka Balo Robert, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Build Point Contractor Company. À ń bá ní ralẹ̀, à ń bá ní kọ́lé. Ibikíbi tẹ́ bá wà, ilẹ̀ yìí ni àbí òkè òkun, ẹ kàn kàn sí wa. Ẹ kàn sí wa lónìí, a bá yín kọ́, á sì fún yín kọ́kọ́rọ́.